Máa ń fáwọn kan ní instruction. True life story mò ń bá wa sọ yìí. Ọlọ́run ti lò mí fáwọn èèyàn, ó dẹ̀ ti lò mí náà fáwọn, ó ti lò àwọn kan fún èmi náà. Nígbà míì táwọn èlòmí bá fẹ́ ṣègbéyàwó, Ọlọ́run á sọ fún wọn, ẹ má bára yín pàdé lálẹ́ ọjọ́ ìgbéyàwó, because àwọn agbára kan á dúró pé sẹ̀. True life story kan ṣẹlẹ̀. Ọkọ àtìyàwó yìí, lẹ́yìn ìgbà tó ṣègbéyàwó, Ọlọ́run ránṣẹ́ sí wọn pé ẹ má meet for the first 7 days. Wọ́n dẹ̀ gbọ́ràn. Ìgbà tó di ọjọ́ kẹta, ìyá ìyàwó wá pé, "Ah, ọmọ mi, kí ló dé ẹ pàdé ni?" Ó ní, "Màmá, kí ló ṣẹlẹ̀? Tẹ́ ẹ bá pàdé, màá ya wèrè o. Kí ló dé?" Ó ní, "Àtọ̀ àkọ́kọ́ yín tẹ́ bá ti ṣègbéyàwó, mo ti gbé igbá sábẹ́ bẹ́ẹ̀dì nínú ẹ̀mí. Tẹ́ bá ṣe ń ṣe báyìí, ẹ̀ ní gbọ́pá, ẹ̀ ní gbọ́pá, ẹ̀ ní gbọ́mọ." Ọjọ́ kejì ẹ̀ ló pẹ́ nìyá yẹn kú, wọ́n lọ lọ́mọ láyé. Ṣùgbọ́n àwọn ẹ̀gbọ́n arábìnrin yẹn tó ti ṣègbéyàwó tí wọ́n mọ́ lọ́hùn, wọn ò tí gbọ́pá, wọn ò tí gbọ́pọ̀. So there are some cases, kò ń ṣe gbogbo ẹni tó wá sí wedding nínú wọn dùn. Saying àwọn kan wà, ọmọ akọ farakùn ẹni wọ́n ti pass nǹkan. Torí ẹ̀ láṣẹ ní kẹ́ gbàdúrà kẹ́kọ̀ọ́. Ayé burú. Má rò pé my wedding gbàdúrà ò mọ́ náà. Mo rí rí, mo mọ àwọn senior pastors mi in the Lord méjì, ọjọ́ ìgbéyàwó wọn lọ́mú kọ ọmọkùnrin wọn kò ó di rọ́bà tí ó máa ṣe pẹ́lọpẹ́ àdúrà. So àwọn kan wà, ogun ìdílé àbí èṣù, ó máa pé ókè, ó ti ṣègbéyàwó, ókè, ó wà ní ọmọ bí. So irú problem yẹn, iṣẹ́ àdúrà ni. Àwọn kan tún wà tó jẹ́ wípé torí àyànmọ́ ọmọ tó ń bọ̀ wá sílé ayé, ó ní time tí ọmọ yẹn gbọ́dọ̀ wá sáyé. Torí náà ọmọ ní ìdádúró. Mo ti rí ọdún 10. Mo, in fact, one of our pastors, 20 years, kò dẹ́ ṣe pé wọ́n ní any problem. Wọ́n máa gbàdúrà, wọ́n máa ṣe medical test, wọ́n máa sọ wọn pé no problem. Ọlọ́run ò dẹ̀ ní fún wọn lọ́mọ torí iṣẹ́ tí ọmọ yẹn fẹ́ wá ṣe láyé. Nǹkan tó ṣẹlẹ̀ sí Elizabeth àti Zechariah ní Bíbélì sọ pé wọ́n jẹ́ olódodo níwájú Olúwa, wọn ò dẹ́ṣẹ̀, ṣùgbọ́n wọn ò rọ́mọ bí. Kí ló fà á? Àyànmọ́ Jòhánù onítẹ̀bọmi ó sopọ̀ mọ́ ti Jésù. So a gbọ́dọ̀ bí Jòhánù kí Jésù tó wá sísìn, ó máa máa waste away ni. So a gbọ́dọ̀ dá Elizabeth àti Zechariah dúró nígbà tí Jésù náà ní pẹ́ wá. So problem tó wà bẹ́ẹ̀ lélẹ́yìí tí ọ̀pọ̀lọpọ̀ tá a bá ti wo ojú Olúwa pé kí ló fa ìdádúró yìí, a kọ̀ máa sá kiri, a dẹ̀ ní right solution. Now, in the case of Anna, kí ló fà á tí ó fi rọmọ bí? Anna ní ìyàwó àkọ́kọ́ tí Penina fẹ́. After bíi 10, 20 years, I mean 10 years tó rọmọ bí ní Penina, I mean, sorry, kí ló kọ Elkana ló ṣẹ̀ wá lọ fẹ́ Penina. Ẹ lọ ka Bíbélì yín dáadáa. Bíbélì sọ pé Olúwa ló sé inú Anna. Ẹni tó Olúwa sé nínú tó wá sí pàdé àdúrà, gbogbo ogun tó jẹ́ ìrọmọ bí, Olúwa lù wọ́n pa. Ṣé Olúwa fẹ́ lu rẹ̀ pa ni? But torí pé kò bother láti ṣe findings, kí ló fà tí mi ò ṣe tí ì ṣe kí ni ọmọ bí. Now, in the case of Anna, kí ló ṣẹlẹ̀? Ọlọ́run ti study Anna pé ẹni tó ní ìfọkànsìn ni. Now, in that time, àwọn ọmọ Israẹli wọ́n ti ń bá ìrìnàjò kan bọ̀, kò sí adarí fún wọn mọ́. Àwọn judges, Samson ní last judge tí Ọlọ́run rán, ṣùgbọ́n ẹ̀mí ògùn nítorí àṣemáṣe. Ẹ lọ ka Bíbélì, lẹ́yìn Samson kò sí onídàájọ́ tọ́lọ́run wá. Bíbélì sọ pé olúkúlùkù wá ń ṣe ohun tó tọ́ ní ojú Ọlọ́run. Wá wò pé ẹni tí máa rán wá sílé ayé ń sìn, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa lè occupy ipò márùn-ún nínú èèyàn kan. Ó wá wò pé mi ò lè ránwọ́ ọmọ yẹn sínú ní àwọn ilé ọmọ, ó gbọ́dọ̀ jẹ́ ilé ọmọ tó kún fún àdúrà. Ọlọ́run ti pé Anna ní ìfọkànsìn. So Ọlọ́run wá ń wá wòlíì, ó ń wá adájọ́, ó ń wá ọba, ó ń wá àlùfáà nínú èèyàn kan, ṣùgbọ́n Anna ń wá ọmọ. Iyì Anna ò sí pé Ọlọ́run wá wòlíì. Ó wá lọ sí tẹ́ḿpìlì lójoojúmọ́, "Olúwa fún mi lọ́mọ, Olúwa fún mi." Ọlọ́run ò dá. Ẹ lọ ka Bíbélì, First Samuel chapter 1 verse 8, you see there, and the Lord shut her womb. So there are some people like that, because of what is coming through you, you will have delay. So ìgbà tí ìyá náà wá sí pé òkè, ìwọ ń wá wòlíì, èmi wá ọmọ, ó yá, fi fún mi. Tó bá fi fún mi, màá ṣe kí ni? Ilẹ̀kùn wá ṣe kí ni? Ilẹ̀kùn ṣí. So you need to know the reason why. Tó bá àti ráwọn tẹ́ pé wọ́n parọ́ wájú pẹpẹ, àwọn ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ń ṣìpẹ̀ fún wọn, wọ́n ti ṣàgbèrè, wọn ò dẹ̀ jẹ́wọ́. Ọlọ́run dẹ̀ ní ẹ̀ ní wé wọn yẹn bí. Mo ti rí kan, after 20 years lọ́kọ́ ṣẹ̀ṣẹ̀ jẹ́wọ́ wípé àwọn ṣàgbèrè káwọn tó ṣègbéyàwó. Àti ráwọn ẹlòmíì, wọ́n ti fáwọn kan lóyún kan tó mọ Ọlọ́run, wọ́n wá ní káwọn yẹn ṣẹ, àwọn yẹn ò rọ́mọ bí. Òun wá fàyè fún Jésù, kò lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kò dẹ̀ jẹ́wọ́ fúyàwó. Ìyẹn wá sunkún pé, "Olúwa, ah, Kọ́lá, ṣé kò sí Kọ́lá ní ṣọ́ọ̀ṣì? Ok, ẹ má bínú, ẹnìkan bóyá ó jàdárúkọ ẹ̀, ajálẹ̀ kòkò ló bá ayé mi jẹ́ tí ò jẹ́ wọn ọmọ bí, òun náà gbọ́dọ̀ rọ́mọ. Kàkà kó sọ fún ìyàwó ẹ̀, Kó dẹ̀ jẹ́wọ́, torí Bíbélì sọ pé àwọn lawful captive. Ó ti ba ayé èèyàn kọjá ìgbà tó ń gbá free kíníkiri. Ó wá rẹ̀ mi ti dàtú bí sìn níbi tẹ́nìkan ti sunkún tí ò bá lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ kó bẹ́ẹ̀, irú àwọn èèyàn bẹ́ẹ̀, àánú ló máa béèrè fún. So there are different causes. I did these videos on my YouTube page. Different causes for delay after marriage. So ẹnìkan kan déédéé yàgàn. Nínú ìwé Exodus, Ọlọ́run sọ pé kì yóò sí àgàn lórí ilẹ̀ yìí. So if you are a child of God, you can hold on to that. Ṣùgbọ́n the first thing, tó bá ti yàgàn, ṣe research: kí ló fà tí mo ṣe kí ni tí mo ṣe yàgàn? Tó bá ti mọ answer tó fà wá, wá mọ right solution. Yóò dáa fún wa lórúkọ Jésù.